Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọkọ mi Alhaji Ahmad Aláwìyé Alálùbáríkà, ẹ mo fi àsìkò yìí ṣùgbọ́n Ọlọ́run pé ó ti ṣe 50, wọ́n máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, ọlá, àìkú baálé ọ̀rọ̀ èṣù wa níyàwó èèyàn bí èṣù èṣù bí èṣù kò níyàwó àwọn ànífojú sí àwọn ọmọ àlùbáríkà náà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n wá celebrate wa. Ẹ ṣé gbogbo ìgbà tá à ń pè yín tẹ̀ ń dá wa lóhùn. Gbogbo ìgbà tí ẹ bá ti ń pe Ọlọ́run, Ọlọ́run máa dá yín lóhùn. Bí ẹ bá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló ṣe máa rí fún yín ṣáàlà. Wàlá haúlà wàlá quwwata illa billahi azim.
Ẹ fún wa ní orin tálàjì tó nífẹ̀ẹ́ sí.
Ẹni gbogbo tó ń dí mi lọ́nà, dí mi lọ́wọ́, ò mú kúrò lọ́nà kí n kọjá. Ó ti mú wàhálà kúrò lọ́rọ̀ mi, ó ti gbé Kùránì lé mi lọ́wọ́. Orin tí wọ́n nífẹ̀ẹ́ sí jù nìyẹn, torí pé Ọlọ́run mú wàhálà kúrò nínú ọ̀rọ̀ wa, ó wá gbé Alukuran ó gbélé wa lọ́wọ́. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà. Orúkọ mi ni Alhaja Rukayat Bashiri mi Aláwìyé. Mo ní kọ́lọ́hún mi dákun má ṣe mí torí ẹni ò bá ṣe láyé ń ṣe. Jọ̀wọ́ dákun má bínú sí mi, ẹni ò bínú sí láyé ń bínú, ẹni ò kọ̀ sílẹ̀ láyé ń kọ̀ sílẹ̀. Jọ̀wọ́ má ṣe kọ̀ mí sílẹ̀. Tawakalitu aláàláyé mo dìrọ̀ mọ́ ẹ, má jẹ́ ń jábọ́. Bàṣírí mi jẹ́ ń tẹ́gbẹ́, má fi mi ṣẹlẹ̀ yà láyé mi. Àmín.
Ẹ ṣé gan.
Mo ríre o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.